Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí yín káàbọ̀ sórí ètò wa ní Ẹgbà yìí yẹ̀wò, ẹ bá wa dá sí i. Ẹ̀yin èèyàn mi, fídíò tí mo mú wá fún yín láàárọ̀ yìí, fídíò tẹ́ ẹ máa rẹ́rìn gidi gan ni o, torí èní ni ọjọ́ Friday. Happy weekend, ẹ̀yin olólùfẹ́ mi. Adẹ̀kú ọdún, akúyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé lágbára Elédùà. Fídíò tí mo mú wá lónìí, fídíò tẹ́ máa rẹ́rìn dáadáa sí ni, fídíò tó dẹ̀ tó kọ́ni lọ́gbọ́n, tó yẹ pé a tún máa mọ́gbọ́n, a tún máa mú òye ń bẹ̀ ni fídíò tí mo mú wá. Ẹ̀yà ẹ má jò yà yín lẹ́nu. Fídíò yìí dá lórí ìyàwó Aláàfin Ọ̀yọ́ kan, lára àwọn ọmọ léńje léńje, lára àwọn ọmọ omidan obìnrin tí bàbá Aláàfin Ọ̀yọ́ tó fi tolé nígbà ayé wọn, tí wọ́n kó sílé, tí bàbá fi ń yọra. Ṣe mọ̀ pé lẹ́yìn tí Aláàfin Ọ̀yọ́ kú, Portable Ọmọlálọ́mí ó wọ́kàn gẹ̀rẹ̀gẹ̀ mọ́ra lélẹ̀ tó dà pé ó ṣe gbẹ̀gbẹ̀, ó ṣe báwo la ti tó ṣe gbẹ̀múgbẹ̀mú, bí ẹ̀fọ́ etídò. Ó wọ́kàn mọ́ra, ó ń bá bàbá ń ṣàyè ibẹ̀, ó ń bá bàbá ń tọ́jú ẹ̀. Wàhálà ti wá bẹ́yọ láàrin Portable àti ìyàwó Aláàfin Ọ̀yọ́ ọjọ́sí, torí bàbá ti léètì ń sìn. Wàhálà gidi tí ì ṣe wàhálà kékeré o. Ẹ̀yin ènìyàn mi, Portable sọ̀rọ̀ o, ó dẹ̀ tún tú àwọn àṣírí kan nípa arábìnrin yìí nínú fídíò tí mo fẹ́ fún yín yìí. Níbi tí Portable bínú dé, gẹ́gẹ́ bí mo ṣe sọ, Portable tú àwọn àṣírí kan o. Lára àṣírí tí Portable tú, Portable jẹ́ kó yé gbogbo àgbáyé wípé arábìnrin yìí ó mọ̀ nípa ikú tó pa Aláàfin Ọ̀yọ́ o. Ẹ̀yin ènìyàn mi, kó má dàbí wípé ẹnu mi lẹ ti gbọ́, ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi gbọ́ nǹkan tí Portable sọ nínú fídíò yìí. Lẹ́yìn ẹ̀, mo máa tún fi fídíò arábìnrin tó jẹ́ ìyàwó Aláàfin Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́ ti tẹ́lẹ̀, tí Portable wọ́ mọ́ra, tó ń tọ́jú, tó ń ṣàyè ibẹ̀ fáláàfin. Ẹ gbọ́ ohun tóun náà sọ nípa Portable. Òun náà tún tú àwọn àṣírí kan nínú fídíò yìí. Fídíò yìí lè dàbí ẹ̀rín lóòótọ́, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tó ń bẹ nínú fídíò yìí ni mo fẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ lè fi mọ̀ wípé nǹkan ń ṣẹlẹ̀ o, nǹkan ń ṣẹlẹ̀. Òní lọ́jọ́ Friday, ẹ̀yin olólùfẹ́ mi, eré àti ayọ̀ la máa fi ṣe é. Mo fẹ́ kẹ́ ẹ fi fídíò yìí, kẹ́ ẹ jẹ́ àfijura ká fi ṣègbádùn. Ṣùgbọ́n èmi mọ̀ wípé a máa rí ẹ̀kọ́ kọ́ ń bẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ. Tẹ́ bá wo fídíò yìí tán, ohun tẹ́yìn náà bá rí nínú fídíò yìí, ẹ jọ̀ọ́ ẹ fi sábẹ́ comment section o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá mi farabalẹ̀ wo fídíò yìí.
Yẹ tí mo kúrò ní palace, mo máa gbọ́ pé bàbá yẹn sick. Ẹ̀yin èèyàn, mi ò mọ̀ kọ́kọ́ ń pa kú Aláàfin.
Ẹ̀yin fans mi, Ọlọ́run ṣé òkun ìtì lọ o, ìyẹn Queen Dami tó bímọ fáláàfin Ọ̀yọ́ tí mò ń bá wọn Aláàfin Ọ̀yọ́ tọ́mọ, because Aláàfin Ọ̀yọ́ ọ ti kú, kọ́lọ́fọ̀rún kẹwọn ọlá wọn ni mo ṣe bá a máa tọ́mọ. Olóṣó ló ṣe kiri, èmi mo dè mọ́lẹ̀, mo fagbára tí mo ní, ògùn tí mo ní, mo fi dè mọ́lẹ̀. Ìgbà kò dẹ̀ róyún ní là ń complain lójoojúmọ́, ló ń nà láì ló ń ṣorí burúkú, ló ń ṣe ṣìnà ṣìnà tó fi pa Aláàfin Ọ̀yọ́, ó fẹ́ fi pa mí, ó fẹ́ balẹ̀ mi jẹ́. Polygamy ló gbé wá. Ẹ̀ wò ó ti sá lọ. Ọlọ́run ó ṣe o, egun eléegun, Ọlọ́run ò ní já gbógo eléegun, egun eléegun, ẹ̀jẹ̀ ẹlẹ́ja, ó fún mi lẹ́ràn jọ bá tiẹ̀ lọ, má sọ mí kegun. Ẹ̀ wò ó ti lọ o. Ọlọ́run ó ṣe o. Ẹ wo létí mo gbà fún wèrè, ó ti lọ o. Àdìbàdàn ló ti wá o. Ọlọ́run ó ṣe, ó ti lọ o. Orí burúkú ayé mi, mò ń náwó sí wèrè lára mi kò rọmọ bí. Ọlọ́run níjà gbé. Ṣe é rí òun rè olórí burúkú kò ì bímọ ẹ olóṣó la fi pàdé. Níjọ́ tí mo pàdé ẹ̀, túsọ̀mù ni mo ṣe, ìyẹn Queen Dami tó bímọ fún Aláàfin Ọ̀yọ́. Mo jó rẹ̀. Ẹlẹ́kejì tó tún wá, ó tún mú dọ́tà ẹ̀ wá. Mo jó dọ́tà ẹ̀.
Kí n jọ pé kí n settle pẹ̀lú òun, pé kí n serious pẹ̀lú òun. Mo débi níyàwó lé o. Máa balẹ̀ mi jẹ́ oní kí n jọ mo wá serious pẹ̀lú olórí burúkú ẹ̀wẹ̀ wọlé tí mo gbà fún. Máa ṣàlọ́ gbé ilé pop kò sí nìbàdàn, kò sí lọ́yọ̀ọ́. Ẹ wo àbọ̀ olórí burúkú ni, olórí burúkú. Thank God. Ẹ wo omi kú pẹ̀lú ìyàwó mi, ó fẹ́ balẹ̀ mi jẹ́. Gbogbo àwọn ìyàwó mi tó bímọ fún mi lómi kú pẹ̀lú. Ọlọ́run ló ní kó má balẹ̀ mi jẹ́, olórí burúkú. Wá mi ò tiẹ̀ gbọ́. Ọlọ́run ó ṣé o. Ha! Èèyàn tó fògùn mú mi, mo gbọ́n pọ́n ló fẹ́ fògùn mú mi ni. Orógun oko ó ti padà sá lọ o. Queen Dami yẹn, olórí burúkú tó bímọ fún ọba Aláàfin létà Aláàfin, olórí burúkú, mo bá tọ́jú ọmọ. Ọlá Aláàfin ni mo wò mọ́ lára. Òbò mélòó ló wà ń di ẹ? Òbò mélòó mi ì tí ì dò? Olórí burúkú, ẹ wo bẹ́ẹ̀dì wèrè, ẹ bá lọ wo bẹ́ẹ̀dì tí mi ní gba èsì, ó gba gbogbo ẹ̀. Olórí burúkú. Ìgbà nínú nọ́mbà ìgbà tí mo fẹ́ máa date ẹ̀, mo gbá fóònù ẹ̀, gbogbo àwọn tó máa wá kí Aláàfin palace ló ń dò. Kò sóhun nìkan wà táwọn ìyàwó ilé ẹ̀, àwọn ìyáálé ẹ̀, gbogbo wọn. Ẹ wò, gbogbo àwọn tó máa wá ń sọrin, àwọn olórin palace, àwọn tó wá visit ọba lọ́ti jó wọn, gbogbo wọn la rí inú kọ́tà tí wọn, àwọn ọlọ́pọ̀ bá ṣe. Ẹ wò ó, lè pa mí bó o ṣe pọ̀ bá yẹn o, ó lè pa mí bó o ṣe pa láàfin Ọ̀yọ́. Olórí burúkú, ẹ wo létí mo gbà fún Queen Dami olóṣó ọlọ́ba ti yá ẹ jẹ́ o rọ́mọ bí 2 years, 2 years. Ẹ wo lé tó gbé 2 years, o rọ́mọ bí. Ayé ẹ ti bàjẹ́ o. Ẹ lọ́ bá ń gbà kébì wá lọ já ṣọ́ọ̀bù ẹ̀. Àwọn olórí burúkú ni. Ṣọ́ọ̀bù tí mo gbà fún, mo máa já lẹ́yìn olóyìn, mo máa já. Ó yá, máa já ṣọ́ọ̀bù yẹn dànù. Àwọn olórí burúkú ni ìyá ẹ̀. Àwọn ò máa gbọ́ ọkàn ó rí mẹ́rin lé tó gbé wèrè rọ́mọ bí. Àwọn òkú rẹ̀ pa ẹ́. Já ṣọ́ọ̀bù yẹn dànù. Àwọn tó ti bímọ gan-an rí lé gbé. Já ṣọ́ọ̀bù dànù wèrè, já ṣọ́ọ̀bù wèrè. Àwọn tí wọ́n ti bímọ wọn rí lé gbé. Já ṣọ́ọ̀bù wèrè. Eléyìí burúkú. Ẹ̀yin tẹ́ ẹ bímọ fún mi, ẹ máa ṣọpẹ́ o. Mo tún èmi tẹ́ pẹ́ lómi bímọ fún mi. Ẹ̀yin bá ń sìn mi, mo gbalé fún ó ní serious, ó ní kí n dàrún mọ́yàwó tọ́. Olórí burúkú, 2 years for house, kò rọ́mọ bí. Agba ṣọ́ọ̀bù fún. Ẹ wò, ẹ wo ṣọ́ọ̀bù wèrè, ẹ wo ṣọ́ọ̀bù ológun sán. Ó ṣẹ̀ṣẹ̀ ó ti kọ́ ògùn ọjà sálọ o. Eléyìí burúkú, èmi pa àjẹbí ló pa wèrè. Ẹ wo, ẹ wo wèrè o, àjẹbí ló pa wèrè. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin ẹ wo ṣọ́ọ̀bù wèrè. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ò ní já gbé egun eléegun. Ìyẹ́ ẹjẹ ẹlẹ́ja tí ò jẹ́ rẹ́ran jẹ bá tiẹ̀ lọ o. Gbogbo àwọn tí mo kó mọ́ra tí wọn ò jẹ́ káyé mi ní tẹ̀ síwájú, Olúwa jẹ́ kó bá tiwọn lọ, kó má lọ yọ bátìrì mi lọ. Olúwa ṣé o. Ogun ayé, ogun ológun. Ọba lé ọba Aláàfin Ọ̀yọ́ ló bímọ fún mò ń bá. Ó yẹ kó o dé, kó o jẹ́ ń dé, kí n wá báyìí, kí n lù ẹ́ lójú fọ́, kí n fọ́ ẹ lẹ́nu. Ìwọ táyé ẹ ti bàjẹ́. 2 years mo fẹ́ fún 2 years, oyún bíi mẹ́rin sí márùn-ún jábọ́ lára rẹ. Why tóyún fi jábọ́ lára rẹ? Dókódó. Ẹ wo olóyìn burúkú lọmọ náà. Ẹ wo ògolódé o, mi ò mọ̀ tẹ́lẹ̀. Ògolódé ló jẹ́ kó follow. Olórí burúkú, gbogbo àwọn olówó ayé, gbogbo àwọn alágbára ayé tó wà lórí DM ẹ̀ ni mo delete. Èmi mọ̀ fún lọ́wọ́. Olórí burúkú kò ní ṣíṣì. Ọlọ́ba tiẹ̀ jẹ́ wèrè. Agba ṣọ́ọ̀bù, àtúnṣe ṣọ́ọ̀bù, akọ́jáde ṣọ́ọ̀bù, ó kó sá lọ. Ilé, gbogbo ẹrù ilé, ó kó sá lọ. Olórí burúkú. Wo odójú táwọn family ẹ, àwọn family ẹ, they are shame of you. Orí burúkú tó ṣe lọ́dọ̀ ọba jọ́sí, ó ti wá ṣe lọ́dọ̀ ọba èní o. Ìyẹn Queen Dami, orí burúkú. Ẹ̀yin bá ń sinmi, mo gbé lórí burúkú sílé. Níṣẹ́ ló máa ń fi òbò hàn àwọn èèyàn online. Ó ń fòbò hàn àwọn èèyàn online. Ẹ mo bá mo ká. Ó ní jẹ́kọ̀ọ́ ẹni tó máa ń fòbò hàn online ní ẹ ṣe fẹ́ máa fi gbowó lọ́wọ́ ènìyàn. Ló bá sáré wá sọ fún mi, ìyẹn Queen Dami, wípé ẹ bàbá yẹn òun ti ń fẹ́ tẹ́lẹ̀ ni, ó nóbò òun lọ́wọ́. Bá níyàn, ìwọ ló ṣòfò, ìwọ ló bu ẹ ṣòfò. Ẹ wò nínú ilé tá a gbé sí, ó ń send òbò fún yàn, ó ń ṣe video call, kò rọ́mọ bí. Tá a bá dó tó bá lóyún báyìí, oyún ń ṣẹ́ ni. Àti ẹ̀mọ̀ bẹ́ẹ̀ ara nìkan. Olórí burúkú, ó ní àmì your house àlóyà ó lóyà àgbà ni. Olórí burúkú, àní lifestyle tó ń lò, ẹ wo AC, ẹ wo AC, full AC ni wèrè lò.
Ẹ wo wèrè eléyìí burúkú, ẹlẹ́wọ̀ ṣé o studio nínú kí n fi bí ṣe studio. Ẹ̀yin fans mi, ó dá kí èèyàn wá responsible. Wo, calm down. Mo fi obìnrin, mo fi kó ọ̀rọ̀ jọ ni. Tóbìnrin bá lóun ò ṣe mọ́, èmi ni mo ní gbogbo property mi. Ẹ wò ó, ẹ wo gbogbo ṣíà, ẹ wo gbogbo nulẹ̀, gbogbo bẹ́ẹ̀dì, gbogbo sẹ̀ sẹ̀kúsẹ̀, èmi ni mo ní. Ẹ̀yin fans mi, mi ò gọ́ ọjọ́ ọ̀la mi ni mo fi train ọjọ́ ọ̀la mi ni mo fi package ọjọ́ ọ̀la mi. Òun náà kò wá sínú ọjọ́ ọ̀la mi because kò bímọ fún mi. It's not among my ọjọ́ ọ̀la. Yes, ẹ wò, èmi mo ní property mi. Ìwọ ọkùnrin, ìwọ ra TV, ra ṣíà, ra bẹ́ẹ̀dì. Tóbi bá ní gbogbo òun sílé, tíjọ́ tó bá náà òun ò ṣe mọ́, ìwọ ló ní kọ́ ẹ̀. Ẹ wò, ẹ wò, ẹ wò, èmi ni mo ní gbogbo property mi. Ẹ wò, olórí burúkú, mo fẹ́ fi gbogbo lé hàn. Ẹ wo gbogbo kitchen ọ̀la, ó ní kitchen ẹ̀ ní kì. Ẹ wo wèrè, ó ń sọ oúnjẹ ni o, olórí burúkú. Ẹgbẹ́ náà bá jọba lọ o, bó bá sọ ibùkún lọ́dọ̀ ọba àjọsí ò lè ṣe lọ́bìlọ́ ọba ẹni o, ọba èní lèmi o. Ẹ wo létà ìgbà fún wèrè ló bá ní kí lọ bèèrè lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ wípé ikú tó pa Aláàfin Ọ̀yọ́ pé wọ́n fẹ́ obìnrin lé òun ni wọ́n ṣe pàdé kú. Èmi ò lè kú o, bá tiẹ̀ lọ wèrè báyọ̀ bá ọdílé kò lọ lé fẹ́ lọ báyàwó mi sílẹ̀kùn báyọ̀ fẹ́ lọ báyàwó mi. Ọlọ́run ní níyàwó nọ́mà nọ́mà, Ọlọ́run ló ní bọ̀ orí ló mọ̀. Ọlọ́run ṣe o. Egun eléegun mami sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ bá gbé ẹja, ìyẹn ẹja ẹlẹ́ja, ìyẹn ẹja ẹlẹ́ja táyì tí mo gbé tó ẹ pé egun ni mo kàn, mi ò kẹ́ran, ṣé kò yẹ kó bímọ? Ó lóyún nu lẹ́yìn o, kò fi bímọ. Oyún àánú ṣe menstruation, kí ló dé? Ṣe mo náà lóyún last month, ó tún ṣe menstruation this month. Ah, ayé bàjẹ́ o, ó dàbọ̀. Ó ní kí lọ bèrè lọ́wọ́ ọba jọ́sí ìgbé ọ̀nfẹ́yàwó lé.
Aláyébàjẹ́, ó ní pé mi ò lóyún, mo ṣe máa lóyún fún ẹ? Ìwọ tó yẹ pé every every year ni àwọn obìnrin ọ̀n lóyún, ọ̀n bímọ fún ẹ, so kémi náà tún wá jọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ ní. Portable, ó sọ fún mi pé ó gbalé fún mi, mi ò mórè. Ilé kí ló gbà? Ṣé ilé táwọn ẹgbẹ́ ẹ̀ ń gbà ló gbà fún mi? Olórí burúkú ẹ, ó ní pé mi ni mo message ẹ. Alágbàkó, ṣé wọ́n kọ́ ló wọ DM mi wá? Mo mẹ́ tó ń jẹ́ Portable. Ṣé nǹkan tí mo mọ̀ ẹ́ sí, wèrè olórin lásán ni. Mi ò mọ̀ ẹ́ pé bóyá ẹni tó tiẹ̀ ní kíní. Àtìgbà tó mo dẹ̀ ti wà pẹ̀lú ẹ, lòkìkí ẹ ti padà ń kàn. Ayé ẹ̀ máa bàjẹ́ ní. Portable, ó sọ fún mi ó kè é sìn. Olórí burúkú lòun máa lò mí, ó lóun máa gbégbá lé mi lórí. Ṣé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn family mi lè gbọ́? Kí ó di àárọ̀ kẹ́ gbọ́ pé mo ti kú, pé RIP, kọ́ ló má jẹ́ kí n kú. Ta ló máa gbọ́rùn nǹkan bẹ́ẹ̀ yẹn? Alágbàkó, ojoojúmọ́ aláyébàjẹ́, ojoojúmọ́ ló máa ń nà mí o. Any small thing báyìí, á nà mí. Mo dẹ̀ wò pé live video, ẹ jọ̀wọ́ ọ̀sẹ̀ mo lọ polówó ọjà mi ní nà ó. Olórí burúkú ni mò ń ṣe olóṣó TikTok. Ẹ̀yin tẹ́ bá mọ̀ mí dáadáa, ṣé mo máa ń ṣe live? Tí bá wá ṣe live nínú kí báwọn èèyàn advertise, you don't understand. Báwo mo ṣe máa wà nílé ẹ, ò jẹ́ kí n free, ò jẹ́ kí n lo page mi, ò jẹ́ kí n advertise. Wèrè ara ẹ, ó máa sọ fún mi pé ẹ ìyàwó lé ni mí. Òun pè mí níyàwó lé. Ṣó ti gbé ring lé mi lọ́wọ́ ni, Portable? Ṣó ti mọ àwọn ẹbí mi ní? Ṣe bó kàn fẹ́ mi pamọ́ ni? Mi ò ní freedom. Ọ̀kadà ni mo máa ń gùn kiri. Ó máa nà mí, gbogbo ojú mi máa pọ́n, gbogbo àpá ó wà lára mi nà. Ayé ẹ̀ máa bàjẹ́. So kémi tún wá jókòó kí n tún máa ṣe housewife? Olórí burúkú. Àwọn wèrè tó bímọ fún ẹ, àwọn yẹn ojú wọn ò tí ì là ní. Ọjọ́ tójú wọn bá là, ọjọ́ yẹn ni gbogbo wọn máa fi ẹ́ lẹ̀. Kò ní dáa fún ẹ, Portable. Wọ́lá pé mo wá, kò ń ṣe pé mo wálé ẹ pé mo wá balẹ̀ ẹ jẹ́. Jẹ́jẹ́ mi ni mo dúró mi. Normal normal, ó yẹ kí n ti fi bọ̀bọ́ yìí sílẹ̀. Ọjọ́ kan bọ̀bọ́ yìí dẹ̀ mú mi, ó ná mi, ó ná mi, mo dákú. Débi pé a ní láti máa parọ́ fún mọ́mì mi pé nǹkan ló ṣe mí, pé normal normal, pé òyì kọ́ mi ni. Mo ṣe máa lóyún fún ẹ? Tí bá máa lóyún lẹ́ni, mo máa ní alágbàkó. Tí bá máa ní oyún, mo máa ní bọ́. Mi ò lè lóyún fún un, máa ṣe lóyún fún gbà torí mi ò burú. Ọmọ mi sì kéré náà. Alágbàkó, ó lẹ́mi èmi mo pa ọba. After a year tí mo kúrò ní palace, mo máa gbọ́ pé bàbá yẹn sick. Ẹ̀yin èèyàn, mi ò mọ̀ kọ́kọ́ ń pa kú Aláàfin. Mo ti fa Aláàfin sílẹ̀. After a year ni mo gbọ́ pọ́n no sick, no sick náà gbé wọn lọ hospital tó lórí burúkú. Nítorí tèmi náà ṣe kú. Èmi ò kò sí nǹkan tí mo fẹ́ fàgbàlá. Kí ni mo fẹ́ fi irú bàbá yẹn ṣe? Ok, bàbá òkú láti ìgbà tí mo ti wà pẹ̀lú wọn. So ìgbà tí mo wá fi wọ́n sílẹ̀ náà máa wá kú. Tí ò bá ń ṣogun ayé, ọmọ kékeré ara mi màmá pàgbàlagbà ẹ. Alágbàkó, ayé ẹ̀ máa bàjẹ́ ní. Portable, ó ní jẹ́yàn mọ́ lágbára Ọlọ́run. Ó fẹ́ fi mí ṣẹ̀sìn, Ọlọ́run máa fi ẹ́ ṣẹ̀sìn. Wípé mo kúrò lọ́dún ẹ̀, wàá máa rí mi báyìí, inú ẹ̀ máa bàjẹ́ ni. Èmi máa máa lọ sókè lókè ni, mi ò ní wálẹ̀ mọ́ o. Mistake, kò sẹ́ni tí ò lè ṣe mistake nílé ayé. Kò dẹ̀ sẹ́ni tó perfect. No one is perfect o, no one is perfect o. Ṣùgbọ́n wọlá pé o gbomi jẹ́ lójú mi pẹ̀lú gbogbo irọ́ tó pamọ́ mi, Portable, ó ní jẹ́yàn mọ́. Gbogbo nǹkan tó bá kó jọ á máa dàwó ni lágbára Ọlọ́run. Polongo ayé ó máa lù fún ẹ.
Ò ní jẹ́ èèyàn. Gbogbo àwọn ọmọ tó bí wọlá pé mi ò róbi rẹ̀ Portable, mi ò ẹ̀fà ṣépè fẹ́ ní kankan rí. Ó dẹ̀ gba omi jó lójú mi. Ó sọ message wà bí na evidence wà. Ó lóun máa gbégbá lé mi lórí. Ta ló máa gbárùn kan bẹ́ẹ̀ yẹn tó máa lóun máa dúró? Ó ló máa gbégbá lé mi lórí. Ayé ẹ̀ máa bàjẹ́ ní Portable. Lágbára lọ́wọ́ lápẹ́ mi ò lónú méjì sí ẹ. Látìgbà tí mo ti wà nílé ẹ, ọkùnrin mi ò gun àyà mi rí. Wọ́n lápẹ́ wọn nìkan ló máa ń gun àyà mi, Portable. Ọlọ́run máa fi, mo fi ìdájọ́, mo ti fi lé ẹ Ọlọ́run lọ́wọ́. Kò sí nǹkan tí mo fẹ́ sọ. Ṣó ti yẹ Portable? Lágbára Ọlọ́run, wọ́n lápẹ́ ó pa mí lẹ́kọ̀ọ́, gbomijé lójú mi lórí nǹkan tí mi ò mọ̀. Wọ́n máa wá ẹtì ni, ó máa kúkú òjijì ni o, ó máa kúkú òjijì ni o. Ó fẹ́ fi mí ṣẹlẹ́yà, Ọlọ́run máa fi ẹ́ ṣẹlẹ́yà o, Ọlọ́run máa fi ẹ́ ṣẹlẹ́yà o. Látìgbà tí mo ti mọ bọ̀bọ̀ yìí, àǹtí kìíní sí ẹ̀yìn èèyàn, látìgbà tí mo ti mọ̀, mi ò ever lọ bá ọkùnrin mi. Ọ̀kadà ni mo máa ń gbé kiri, ìyàwó ẹ̀ máa máa gbé mọ́tò kiri. Tí ìyàwó ẹ̀ bá ń lọ church láàárọ̀, ó máa gbé mọ́tò, máa gbé kan náà àwọn mọ́tò ẹ̀. Èmi ò di mo máa gbé ọ̀kadà. Mi ò jẹ́ torí ẹ̀, mi ò sọ pé ẹ wáì tí mo ṣe ń gbé ọ̀kadà. Mo ń gbé ọ̀kadà kiri, ìyàwó ẹ̀ ń gun mọ́tò normal normal.
Nǹkan tí mo fi máa jápa, so má jẹ́ ká sí.
Kí ló máa fi jápa yà sọ?
Mo ní pé, ah, o ti ká sí rẹ̀ dínà lọ́dún máa sọ. Mo ní pé ọjọ́ tó bá fẹ́yàn lé mi báyìí, tí bá mọ̀ lọ́jọ́ ẹ̀ báyìí, wo ajá wa.
Kí á ní káwọn ìyáálé ẹ̀ ṣe eré sí.
Ọgbọ́n.
Aláǹsẹ̀, mo ti tọ́jú ọmọ yìí o, lórí bó ṣe sẹ̀. It's not about giving you 100 million. Mo lè fẹ́ tọ́jú ẹ̀ sákàǹtì mi kí ká máa ná díẹ̀díẹ̀. Oh, understand? Abi you love me because of money? Eh? Do you love me because of money?
Yes.
Okay, why are you with me?
Because of money.
Because of money?
Má tètè forí sí post ẹ̀ the cast you. It's because of money.
Then I have money.
Then I want to spend your money.
Ṣé o mọ̀ pé tí ọkùnrin àti obìnrin bá nífẹ̀ẹ́, tí ó bá sówó ń bẹ̀, kò lè dùn?
Ajé sẹ́, obìnrin yẹn máa jápa.
Tó bá jápa nǹkan, máa lù ẹ̀. Máa fi ẹ̀ bá yíwọ̀ bá jápa, máa lù ẹ̀, máa fi ẹ̀ ṣòwò ni.
Tani?
Ìwọ, máa fi ẹ̀ rì ní òun 2025.
Dey play my fans. Torí mi ò bá gbá bọ̀dì nǹkan.
O ṣáà ti lọ. Bàbá ṣáà ti gbégbá lé ẹ lórí, o ti lọ. Ah,
èmi àríkú yẹrí.
Ok. Èmi àríkú sáńgọ́. Ayé ẹ ti bàjẹ́. Bọ́ mi ti gbọ́n 100 million fún ẹ náà. Táyé tó wá dúró.
Ìfẹ́ ni.
Ìfẹ́ ni. Ṣé mo fowó ráfẹ́ lọ́dọ̀ ẹ àbí mi fowó ráfẹ́?
Ẹ fowó ráfẹ́.
Mo fowó ráfẹ́. So o ò lọ mọ́. Tó bá jápa, mo máa fi ẹ́ ṣògùn owó.
Mo ti sọ nǹkan tí mo fi máa jápa, so má jẹ́ ká sí.
Kí ló máa fi jápa yà sọ?
Mo ní pé, ah, o ti ká sí rẹ̀ dínà lọ́dún máa sọ. Mo ní pé ọjọ́ tó bá fẹ́yàn lé mi báyìí, tí bá mọ̀ lọ́jọ́ ẹ̀ báyìí, wo ajá wa.
Kí á ní káwọn ìyáálé ẹ̀ ṣe eré sí.
Ọgbọ́n.
Gbẹ́ngbẹ́ng. Owó ti
Gbogbo ayé, ìjọ tó bá fẹ́yàn lé mi báyìí, mo máa ṣe kí ni? Eré.
Èèyàn 100 ni màá fẹ́ lé ẹ, obìnrin 100.
Ẹ̀yẹn, o lè fẹ́ wọn kí n má mọ̀, bọ̀ tí bá mọ̀.
Dami, what do you want to say to this? A lot of people are asking. They're going to help you now, but you're going to go back to Portable.
I'm not No, mi ò lọ, mi ò, tó bá yẹ pé mo máa lọ padà, mi ò ní need láti pack ẹrù.
Kí ló ní láti sọ to this situation?
Even nǹkan tó rọra ṣẹlẹ̀ lálẹ́ àná yẹn, ṣe tí mo lè bẹ̀ pé ó yá, má bínú. But ẹ̀mí mi ti kúrò lọ́dọ̀ ẹ̀mí ni mo mọ̀ nǹkan tójú mi ń rí. Ṣé gbogbo nǹkan tá a bá gbé wá sí online làwọn èèyàn máa ń rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn? A lot is happening tí mo keep tí mi fẹ́ sọ síta, but it is well. Ẹ ṣáà jẹ́ ká máa wò. It is well. I'm not going back.
Oh, you don't.
One. Somebody said a young lady that cannot work for herself. Who told you that Dami does not have a work? She does not have a career. See, Oyinkansola, I need to make you understand that Dami is not coming here to beg for money. We are the one that decided to have a way of showing Dami love. So that she's here does not mean she's coming here to beg for money. Nítorí ẹ̀jẹ̀ ni.
Femi, and you have to let them know, me as a person that is initiating this, I'm putting $500,000, 500,000 naira down for Dami to start it.
Thank you.
Afrido, you're going to put something. Kid, you're going to put something.
You guys that I know, I don't know a lot of people here, but me, I'm supporting her as a woman. I don't know Dami. I bust her up today. Àbí Dami, ìgbà wo ni mo ping ẹ pé come up and come and talk about this?
Bẹ́ẹ̀ni ma.
Ìgbà wo ni mo sọ fún ẹ kó jáde?
Èní.
So that's the more reason. I mean, I only felt kò sóbìnrin tó gbọ́dọ̀ kí gbogbo nǹkan báyìí gbọ́dọ̀ máa ṣe, you get? And ọwọ́ wa, mi ò fẹ́ judge ẹ̀, mi ò fẹ́ judge ẹ̀. Èmi náà ti ṣe àwọn nǹkan kan tó yẹ pé èmi náà ti feel bad. Dami, you don't need to cry. Dami, má ké. Dami, má ké, má ké. Eh, my baby Olakas, I'm taking you as my baby. I'm taking $200 from you. I don't get what you want to say, Olakas. Buzz me up. I'm getting $200 for you for Dami. Okay, Dami, oh, need that. Okay, this has happened to a lot of people. Ìwọ kọ́ ló máa kọ́kọ́ ṣẹlẹ̀ sí. So get nǹkan tí mo sọ, ìwọ kọ́ ló máa kọ́kọ́ ṣẹlẹ̀. It is how you move past the situation that ló matter, okay?
Yeah.
You don't need to cry, okay? Bó ṣe máa tọ́jú ọmọ ẹ̀ going forward is what do you want to do? Dami, what is your next step? Kí ló fẹ́ ṣe ń sìn? If we're gonna get you a house, get you something, you get what I'm, kí ló fẹ́ ṣe next? Sọ fún mi.
Mo máa ṣí shop mi, màá máa ṣe nǹkan tí mo ń ta supplements, mo dẹ̀ máa mú skin care mọ́.
Hello,
Hello ma.
Yeah. Hello, ma.
Ẹ káalẹ́ o, ẹ káalẹ́.
Ẹ kálẹ́ Ma.
Dami, ìwọ ni mo kàn need láti bá sọ̀rọ̀. I don't have much to say. You understand? No, I'm a woman. I don't judge you. I'm also a single mom.
Down.
Okay? I don't judge you. I can never ever judge a woman like me. You understand? But all I just want to say is that, like, if you know that you have done, please, as a woman, only advice mo kàn lè fún ẹ, don't go back to him. Because Portable ń ṣe ẹni téèyàn lọ.
I'm not going back.
I don't know. I don't know. Portable ń ṣe ẹni téèyàn fẹ́ because the insult is too much. Mo dẹ̀ mo wo bó ṣe ń ṣe láìpẹ́ ní but omi dẹ̀ ń jábọ́ lójú mi. I won't lie to you because I'm also a single mom. I'm also a single mom. You understand? And I feel your pain. It's okay. It's okay. It's okay. That mean just look at after of your son.
Oh my God, this is so emotional.
Wo wàá kàn ọmọ ẹni kò máa rò because Portable ń ṣèyàn lágbára Ọlọ́run. Mo dẹ̀ gbà ládùúrà fún ní èní. Gbogbo orí abiyamọ ayé àfìyà jẹ Portable. Tó fi yẹ̀yẹ́ ẹ̀kọ́ yẹ̀yẹ́ ó yẹ̀yẹ́ ara ó yẹ̀yẹ́ ìyá tó bí lọ́mọ ni because obìnrin ló bí, obìnrin náà ló ṣe ló ń yẹ̀yẹ́ lẹ́nu. Do you understand? Please, just calm down. You just have to calm down, okay? I beg you in the name of God, okay? That's my little advice for you, my darling. It's okay. I want you to just go home now, pick your bed, like eat, fresh up, go out. You don't need to think, oh, Portable ń jẹni téèyàn ń ronú fún. Tó bó ṣe kúrò ń bẹ̀ ní sí 10 million kúrò lákàntì ẹ̀, 10 million wà nínú àkáǹtì ẹ̀, àbí kí lẹ́ni mo wí? Uncle Fẹ́mi, kí lẹ́ni mo wí? Tó bá yẹ kó bó ṣe kúrò ń bẹ̀ sí 10 million wà lákàntì ẹ̀. Òun náà máa ní pé okay, yes, ẹ̀hẹ́n, but now, ó ní ìdẹ, ó ní ìdí kò máa ronú fún Tọ́jú, please, I beg you, it's okay.
Okay, ma.
Olóòtú, ẹjọ́ nínú ìbára bá sọ, ẹ má yẹ kó máa kí because ẹkún tó kílì ni ó ti pọ̀ jù, as in.
All right now, that mean kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ mi. Let what you are encountering now, many people has actually experienced it. We understand that you
Dami, just calm down, John Tory alone, because I'm telling it's okay, Dami.
It's okay, it's okay, it's okay. Dami má kì í mọ́.
Dami, it's okay.
Dami má kì í mọ́, it's okay, please.
Dami, let me tell you something. Dami, what do you want to say to this? A lot of people are asking. They're going to help you now, but you're going to go back to Portable.
I'm not No, mi ò lọ, mi ò tó bá yẹ pé mo máa lọ padà, mi ò ní need láti pack ẹrù.
Kí ló ní láti sọ to this situation?
Even nǹkan tó rọra ṣẹlẹ̀ lálẹ́ àná yẹn is a thing tí mo lè bẹ̀ pé ó yá, má bínú, but ẹ̀mí mi ti kúrò lọ́dọ̀ ẹ̀mí ni mo mọ̀ nǹkan tójú mi ń rí. Ṣé gbogbo nǹkan tá a bá gbé wá sí online làwọn èèyàn máa ń rò pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn? A lot is happening tí mo keep tí mi fẹ́ sọ síta, but it is well. Ẹ ṣáà jẹ́ ká máa wò. It is well. I'm not going back.
It's okay. Oh, you don't.